Ẹ jọ, báyé bá yẹ ọ́ ò rọra, bọ́nà rẹ̀ bá dára ò rọra, ẹ̀san kò gbóògùn o, ẹ̀san ake o. Báyé bá yẹ ọ́ ò rọra, Aláàfin, bọ́nà rẹ̀ bá dára ò rọra, ẹ̀san kò gbóògùn o, ẹ̀san ake o. You see, eléyìí ni wọ́n pè ní dàda ò lè jà, àmọ́ ó láàbúrò tó gbójúlé ní àgbàlá. Àṣà máa dun ni nísìn, àṣà máa dun ni. Gbogbo everybody nísìn, àwọn kìnìún Ọ̀yọ́ wọ́n jáde, eléyìí tó ń pera ẹ̀ ní ìkànnì ọgbọ́n yẹn, wèrè oníwèrè ara rẹ̀, gbogbo wọn jáde, gbogbo wọn ń gbó bí ajá. Ẹ Olúbàdàn kìbá má ṣe in the normal something kẹyẹ ká pa kìnìtì. Ìbàdàn tó ń wà yóò kì í ṣe ẹgbẹ́ Ọ̀yọ́, ẹ mọ̀ bẹ́ẹ̀. Ṣe rí problem tá yìí ní ni wípé nínú ìtàn à ń gbé àwọn kan síra. Ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ kó lè yé yín. Ifẹ̀ tá a wà lónìí, Ifẹ̀ Oyè tá a wà lónìí, kì í ṣe Ifẹ̀ tó kọ́kọ́ wà o. Ṣe mọ̀ dynasty tí ìyẹn ti lọ. Ifẹ̀ Òòdáyé ṣàwà. Ṣé Ifẹ̀ Òòdáyé la wà lónìí? Kì í ṣe Ifẹ̀ Òòdáyé. Ifẹ̀ Òòdáyé dynasty yẹn ti lọ, another one tuntun bẹ̀rẹ̀. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí Ifẹ̀ Òòdáyé yẹn, ìyẹn ti lọ. A kàn rántí ẹ̀ ni tá a máa fi máa sọ̀rọ̀, a kàn rántí ẹ̀ ni. Bẹ́ẹ̀ náà ní Ọ̀yọ́, dynasty Ọ̀yọ́ Kàtúngà ó yàtọ̀ sí Ọ̀yọ́ bí tẹ́ ẹ wà lónìí. Ọ̀yọ́ bí tẹ́ ẹ wà lónìí, kódà ṣe tó máa sọ pé kí àlejò rọra máa tẹ̀, kó rọra máa tẹ̀, kó má bàa ṣílẹ̀ tẹ̀. Ọ̀yọ́ ní ẹ̀yìn ilé ẹ̀kọ́ máa bá sọ, torí wípé ibi tẹ́ ẹ wà lónìí kì í ṣe ilẹ̀ yín, ilẹ̀ onílẹ̀ ni, kì í ṣe ilẹ̀ yín. Ìgbà tẹ́ ẹ débi tẹ́ ẹ dé yìí, Ìbàdàn máa wà lára àwọn tó ní kó máa ṣọ́ yín kí àwọn bàrùbá má bàa pa yín. Ẹ lágbára nígbà yẹn o. Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ ló dádé o, Ọ̀yọ́ lọ́ba, Ọ̀yọ́ ló jíjòyè, orí yín o, ẹpọ̀n yín o, ìdí yín o, ìyàwó yín o, Ọ̀yọ́ ló ní o. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń pariwo tó Ìbàrùbá, ọlá àwọn tí wọ́n fi yí yín ká, yí Aláàfin ká ní ìgbà yẹn, òun ni ò máa jẹ́ kí àwọn Fúlàní kí wọ́n rí mú. Ìbàdàn máa wà ní ara àwọn tó fi ṣọ́ yín. So báwo wá ni ẹ wá sọ wípé Ọ̀yọ́ tó ń wà yìí ó ju Ìbàdàn lọ? Báwo ló ṣe ju Ìbàdàn lọ? Aláàfin àkọ́kọ́, Aláàfin àkọ́kọ́ is Aláàfin Àtìbà. Òun ni Aláàfin Àtìbà is the first Aláàfin now. Bó tiẹ̀ jẹ́ wípé àwọn Ọ̀yọ́ kan, tẹ bá béèrè lọ pé ta ni Aláàfin àkọ́kọ́, wọ́n á máa sọ fún pé Ọ̀rànmíyàn ni. Irọ́ sì ni wọ́n ṣì. Ọ̀rànmíyàn ò jẹ́ Aláàfin. Ẹ́ kò jẹ́ Aláàfin, kò jẹ́. Ẹ kò ń parọ́ ni. Àjàkágan táwọn sọ, gbogbo wọn, ṣé wọ́n jẹ́ Aláàfin ni? Wọn ò jẹ́ Aláàfin. You are just lying. Why won't you stop lying? Ọ̀yọ́ bí tẹ́ ẹ wà yìí, ibẹ̀ lẹ́sẹ̀ bẹ̀rẹ̀ sí ní jẹ́ title Aláàfin, àbí bẹ́ẹ̀ kọ́? Ibẹ̀ lẹ́sẹ̀ bẹ̀rẹ̀ sí ti ń jẹ Ọlọ́yọ̀ọ́. Òun ni wọ́n mọ̀ yín mọ́. Kì í sì ń ṣe bí tẹ́ ẹ wà yìí, kì í ṣe àgọ́ ọ̀já níbi tẹ́ ẹ wà yìí, ibẹ̀ kọ́ lọ ti ń lo Ọlọ́yọ̀ọ́ ń gbà yẹn. Now, Àtìbà òun ni Aláàfin àkọ́kọ́. Ṣé ẹ wá máa sọ fún mi wípé ẹ ju Ìbàdàn lọ ni? Ìbàdàn kì í ṣe ẹgbẹ́ yín. The last empire, Ìbàdàn ló lò. Even ká máa tiẹ̀ máa lo the word of empire yẹn, ẹ mọ̀ pé word of empire kì í ṣe word of tẹ̀kẹ́ máa lò, because òyìnbó ló fún yín. Empire, olè ni wọ́n fi máa ń jà. Wọ́n máa olè fónfó lóhun, òun náà máa fi empire ń ṣe. Kò sí nǹkan tó ń jẹ́ empire. Ọmọlé ni mí yín sìn kí Déjì of Àkúrẹ́ kó wá máa lọ sí Iléṣà, kó lóun kó àwọn ọmọ Iléṣà lẹ́rú, òun gbógun ìní wọn. Ṣé kìí ṣe olè kọ́ nìyẹn? Olè nìyẹn náà. Ẹ wá ń sọ fún mi pé ẹ jẹ́ empire, inú yín dẹ̀ ń dùn, ẹ̀ dẹ̀ tún máa sọ Ọ̀yọ́ empire, Ọ̀yọ́ empire. You are claiming that Ọ̀yọ́ empire. Up till now, you are disrespecting yourself, Aláàfin Bàbá Wade. You are disrespecting yourself. You are disrespecting that throne. You are disrespecting the people of Ọ̀yọ́, all in the name of the Ọ̀yọ́ empire. Ọ̀yọ́ empire. Are we in time of this Ọ̀yọ́ empire that you are talking about? Aláàfin ò kì í dìde kí èèyàn, ṣùgbọ́n Aláàfin, ẹ jẹ́ kó jẹ́ irú àwọn ọba ẹgbẹ́ ẹ̀ tó ń wọlé síbẹ̀ yẹn tí ò lè dìde kí wọ́n yẹn, tí ò lè dìde kí wọ́n yẹn.
Ẹ jẹ́ kí Rẹ̀mí Tinubu wọlé síbẹ̀ yẹn, yóò dìde lọ́wọ́ kan ni. Ìyàwó tún nìyẹn o, ìyàwó Tinubu nìyẹn o. Ẹ jẹ́ kí bàbá Tinubu wọlé, yóò dìde lọ́wọ́ kan ni. Ẹ jẹ́ kí Ṣèyí Mákindé sọ̀rọ̀ kó wọlé síbẹ̀ yẹn, yóò dìde lọ́wọ́ kan ni. Ẹ̀sìn lọ Aláàfin ò kì í dìde, kì í dìde fún yẹn. O wá ń disrespect àwọn ọba ẹgbẹ́ ẹ. O wá ń disrespect ipò Aláàfin o. Ìgbéraga ló kún ọwọ́ yín. Kí ni ipò Aláàfin? Bóòlù Aláàfin ṣe jẹ́? Ẹ wá lo word of Aláàfin lọ́dọ̀ wa lóńdó, ọ̀pá owó yín àmọ́ bá yín gé dànù ni. Ṣe mọ̀ pé nìkan sọ níjọ́sí, ẹrù bó ń sọ lásán, òótọ́ nìkan tó sọ. A máa gé ọ̀pá yín yẹn dànù kẹ́ ní kò sáàfin tálàfin ò lè wọ̀, ó lè wọ́ láláì kanlẹ̀kùn á wọ̀. Ẹ wá sí Oǹdó tàbí Èkìtì kẹlẹ́ fẹ́ wọ ààfin bó ṣe wù yín, a máa gé ọ̀pá yín dànù ní. Aláàfin kankan ò dọ́dọ̀ wa. We don't know who is Aláàfin. Who is Aláàfin? Aláàfin lẹ́nu lẹ́nu. Ìgbà tí àkádìgbò rí ẹmọ ńgbà yẹn tí wọ́n jà ìjà kínní nígbà yẹn, kò ṣe lọ síbẹ̀, kò ṣe wáì tí wọ́n fi pè kó lọ bẹ̀, wáì táwọn àkádìgbò nǹkan kan, wáì tí wọ́n fi gbà á láàyè. Kò Aláàfin òṣèlú máa gbẹnu ní Ẹ̀gbá níbẹ̀ yẹn. Mo jẹ́rìí àwọn ọmọ Ẹ̀gbá, mo jẹ́rìí wọn. Ẹ kàn gbéra yín sórí toilet roll, ẹ wá ní nǹkan tí Olúbàdàn ṣe kò dáa. Ẹ̀yin ò ti disrespect Ìbàdàn sẹ́yìn ni? Ẹ̀yin ò mọ̀ kọ́tẹ́ ti ṣe sí Ìbàdàn ni? Ẹ̀yin ò mọ̀ kọ́tẹ́ ti ṣe sí Ọ̀ọ̀ni ni? Fi Aláàfin jẹ Ọ̀wọ́ Adé yìí. Ẹ jọ̀ọ́, ẹ kò sọ fún mi, kí ni twist kan ẹyọ kan bá tẹ́ ti rí pé Ọ̀ọ̀ni ṣe tó fi disrespect ìlú Ọ̀yọ́? Ṣẹ́tẹ̀ tí pé Ọ̀ọ̀ni sọ̀rọ̀ rí? Ọ̀wọ́ Adé yìí náà ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Ẹ invite Ọ̀yọ́, Ọ̀yọ́ wá sí coronation yín, ẹ disrespect bàbá yẹn kúrò mbẹ́yìn. Ẹ ti recognize as pé Ọ̀ọ̀ni tiẹ̀ wà níbí kúrò ní party tẹ́ ṣe tí ò ṣẹlẹ̀ rí. Ìyẹn tún lọ. This same thing tó ṣe yìí tí Olúbàdàn ṣe fún Aláàfin, Ọ̀wọ́ Adé ló kọ́kọ́ ṣe é fún Ọọ̀ni nílùú Ìbàdàn nígbà tí àjọṣe, nígbà tí àpèjẹ kan pa àwọn àti Aláàfin pọ̀ tí Rẹ̀mí Tinubu tí wọ́n pè. Aláàfin ti wà nílé Aláàfin, Ọọ̀ni wọlé báyẹn, Olúbàdàn dìde dúró, wọ́n kí Ọọ̀ni. Bàbá Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ dìde dúró, Aláàfin jókòó. Ọọ̀ni tú ọyìn mọ̀ pé bàbá Ọọ̀ni òkú wọn kúkú ráyè tiwọn, wọ́n tiẹ̀ tún fẹ́ fi ọgbọ́n tún fẹ́ fi kí Aláàfin. Irú kẹrẹ l'Aláàfin fẹ́ máa nà sí Ọọ̀ni àti nawọ́ gan kí Ọọ̀ni gan, ó tún dìṣòro fún ṣe ló jókòó tẹ́tẹ́rẹ́tẹ́. Ìgbéraga lásán lásán. Ẹni tó bá rí ara ẹ̀ sílẹ̀, òun la máa gbéga. If you humble yourself, we will. Ṣe rò báwọn gọ́ọ̀mẹ̀ntì òkìrí gbogbo itú tó ń pa yìí Aláàfin? Ṣe rò báwọn gọ́ọ̀mẹ̀ntì òkìrí ni? Ẹ wá ní Olúbàdàn snuff ẹ kókókókó, kò ṣe ní snuff àti snuff àti snuff àti star àbí Trump. Ó máa tó tún máa Trump ẹ ni, ó máa Trump ẹ ni. Ẹ tí mọ̀ kankan, ẹ tí mọ̀ kankan. Ẹ mọ̀ Ọ̀yọ́ ti ń kásì, ẹ mọ̀ kò sí gbogbo nǹkan tó bá dé ìlú Ọ̀yọ́ tí ò worst. Ìṣẹ̀ṣe ilé Ọ̀yọ́ ó worst, ipò lọ́balọ́ba ó worst, ipò pé ká wùwàsí ìwùwàsí ó worst ni. Rìkíṣí, olè, jẹgúdú jẹrá, ká gbé kan gbọ̀tún gbòsì, ó kùn ìlú Ọ̀yọ́, ó kún gbogbo yín. Ẹ̀yin olè lásán lásán. Wọ́n pariwo pé wọ́n snub Aláàfin, kò tí ì rí nǹkan kan. Wọ́n yìí ń bọ̀, wọ́n yìí ń bọ̀. Who is Aláàfin? Ẹ tí ẹ nípò láàrin lọ́balọ́ba, ẹ nípò, ẹ nípò láàrin lọ́balọ́ba. You don't have ipò. I'm telling you the fact. Ẹ nípò. Táláàfin bá wọ ìlú Èkìtì tàbí Oǹdó, kò sí nǹkan tó burú jù ńbẹ̀ tí àwọn youth ìlú Èkìtì àti Oǹdó yẹn bá dáwọ́ jọ kí wọ́n lé, kí wọ́n sọ fún pé ọ̀ǹtí tó bá lọ sórí rédíò NTA, kó lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ wípé kí Èkìtì àti Oǹdó dáríjì ẹ pẹ̀lú itú tó pa nípa fífi àwọn ọmọ fífi wọn ṣòwò ẹrú. Tí ìbá ṣe pé Ọ̀yọ́, tí ìbá ṣe Ọ̀yọ́, a kì bá máa nẹ́ni tí tó jọ òwò ẹrú. Lóòótọ́ lóòótọ́, Olúgbò àwọn kọ́kọ́ ṣe, ṣùgbọ́n wọn ò ṣe long. Wọ́n jọ̀wọ́ ẹ̀ kó tó di pé àwọn Benin gbé, kó tó di pé Ọ̀yọ́, àwọn Ọ̀yọ́ ló wá escalate kìíní yẹn náà wá bẹ̀rẹ̀ àwọn àti kìíní. Ó yẹ kí Aláàfin jáde, kí ìlú Ọ̀yọ́ gbogbo wọn jáde kó máa tọrọ àforíjì lọ́wọ́ àwọn èèyàn ni. Àwọn tí wọ́n pa lẹ́kún nígbà wọn yẹn, wọ́n pọ̀jà tí ń rẹ̀rẹ̀ tí wọ́n ń ta ẹrú, ẹrú tí Aláàfin ń tà lẹ́yìn ní òyìnbó tó fi recognize ipò Aláàfin. Tí ìbá ṣe bẹ́ẹ̀, wọn ò mú ipò Aláàfin náà. Ṣùgbọ́n ẹrú tó ń tà fún wọn, ata ẹrú márùn á fi gba umbrella, ata ẹrú 10 á fi gba ìbọn, ẹ á gba ìgò ọtí, nǹkan kan báwọn. Ẹrú tí wọ́n ń tà, òun wọ́n fi recognize wọn. So ó yẹ kí wọ́n jáde kán wá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Kò tí yẹ kán gba Aláàfin nínú Èkìtì, nínú Oǹdó, kò yẹ kán jẹ́ káláàfin wọ̀ rárá tọ̀ ọ̀hún tí tó bá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ pẹ̀lú itú tó pa. Ó wá ń lọ, ẹ wá dúró sí ẹ wá pariwo Ọ̀yọ́ ló ládé o, Ọ̀yọ́ ló ládé o. Ẹ̀yin lẹ ládé, ẹ̀sìn ládé. Ọ̀yọ́ tó ládé tí ò ládé, ẹ̀ ládé, ẹ̀ ní nǹkan kan. Adé express lẹ́ ń dé káàkiri. Aláàfin míì tó bá fẹ́ jẹ ní ọ̀la nísìnyí, wọ́n máa lọ ṣe adé fún ni. Adé express ló máa lọ dé, torí Ọ̀yọ́ ò ní adé, wọn ò ní adé. Tàlẹ́ wá ń deceive? Adé Ṣàngó tí wọ́n pariwo páwọn ní ìgbà tí ogun Ìbàrùbá dé bá wọn, adé Ṣàngó ó ti jábọ́ lórí ọba nínú igbó. Àwọn Ìbàrùbá ló ti gbé adé Ṣàngó wọn. Kódà wọn ò mọ bí adé Ṣàngó wọn wà nísìnyí o. Ọpẹ́ lọ adé kan tá mọ̀ pé Ọ̀yọ́ tún lò tó tún jẹ́ adé ìṣẹ̀ǹbáyé, òun ni adé aládìkún tí wọ́n gbé, adé ṣẹṣẹ fún, adé Ọbàtálá tí wọ́n gbé. Ẹ gbọ́, ṣùgbọ́n ọmọ Ṣàngó lọ láwọn jẹ́ kí ládé Ọbàtálá wà lórí wọn. Ẹ rí pé wọn ò ṣarajọ bẹ́ẹ̀ yẹn, tí wọ́n ṣarajọ? Ẹ lọ́mọ Ṣàngó ni yín, adé Ọbàtálá wà lórí yín, adé ṣẹṣẹ fún. Ẹ tún claim pọ́mọ Odùduwà ni yín, ọmọ Odùduwà ni yín. Ẹ ní adé line Odùduwà tó jẹ́ adé idẹ. Ṣèbádé idẹ ní adé line Odùduwà, ẹ ní lọ́wọ́. Adé aládé lẹ́lẹ́ ní lọ́wọ́.
Ẹ olè ní, olè, olè ní.
À ń pè wọ́n lọ́mọ ẹṣin, wọ́n hùwà ọmọ ẹran. À ń pè wọ́n lọ́mọ ẹran, wọ́n hùwà ọmọ garawa. Wọ́n hùwà ọmọ garawa. Àwọn èèyàn yẹpẹrẹ, wọ́n hùwà ọmọ garawa. Àwọn èèyàn yẹpẹrẹ, kò tọ́ sí irú wa láti ṣùgbà fáwọn èèyàn yẹpẹrẹ. Ah, tuwálè bàbá o, èmi mọ kíní yẹn ṣe, màá sì lọ kọ́ṣẹ́ oríta. Mo gbé fún Olúbàdàn, mo gbé fún Olúbàdàn, àgbáyé adalẹ̀. In fact, ìwà tẹ́ wù lánàá yẹn, ah, ìwà ọmọlúàbí, ìwà èèyàn gidi, ìwà ọba tó mọ ipò tó wà, tó mọ iyì, tó mọ ẹ̀yẹ tó wà lórí ipò tán wà lẹ́wù lánàá yẹn. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, alpha, báwo ló ṣe ń ṣẹlẹ̀? Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ town, kí ló happen? Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ lẹ kó rádaràda bá Ọ̀wọ́adé. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ lẹ da ojú Ọ̀wọ́adé, lẹ dojú ẹ̀ bọlẹ̀, lẹ fọ́ erùpẹ̀, lẹ fi gbojú Ọ̀wọ́adé. Ọ̀wọ́adé náà tún wá fìwà kún. Wọ́n fi wá kún. Tá a bá tiẹ̀ ro ti ọjọ́ orí, ó yẹ ká ro ti ipò. Àwọn tó ẹ̀yin tẹ́ ẹ parọ́, gbogbo ẹ̀yin aláwo Ọ̀yọ́ tẹ́ ẹ parọ́ pé Ifá ló mú Ọ̀wọ́adé, ó ku ẹ̀yin, ó ku Olódùmarè. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ wípé Ifá ló mú Ọ̀wọ́adé torí àtẹnujẹ, tẹ́ ẹ pera yín ní aláwo Ọ̀yọ́, ó ku ẹ̀yin, ó ku ọjọ́ àti sùn yín, ó ku Olódùmarè. Ọ̀wọ́adé, ẹ lọ check ara yín wò, ẹ lọ check ara yín, ẹ̀sìn ti pọ̀ jù. Ọjọ́ kìíní àná mo sọ fún yín, mo lọ́jọ́ tẹ bá ti ní nǹkan ṣe lẹ́ wá mọ̀ pé gbogbo àwọn ọba tó wá nígbà tẹ́ ẹ fi Ṣèyí jẹ ọ̀kan lọ́mọ, wọ́n wá torí President Tinubu ni, kì í ṣe torí tiyẹn. Ọjọ́ yẹn lẹ́ mọ̀ pé ẹ̀ níyì. Ọ̀rọ̀ tí mo sọ màá tí pósù kan, àpẹẹrẹ pé ẹ̀ níyì má jáde. Ọwọ́ adé, ìwọ tó lè dìde, tó lè tẹríba fún Emir Ìlọrin, ó wà lórí ìjókòó, ó fẹ́ gba Olúbàdàn lọ́wọ́. Ẹgbẹ́ gbígbó ní àbájùmọ̀gbélé pọ̀. Ẹ̀ ń pariwo pé Ọ̀yọ́, ilẹ̀ Ọ̀yọ́, ilẹ̀ Ọ̀yọ́. Ṣó possible ni? Ṣé ẹ ti gbàgbé pé Ògbómọ̀ṣọ́ àti Ìbàdàn ló fún Ọ̀yọ́ nílẹ̀? Àbẹ́ ti gbàgbé pé empire tẹ̀ ń sọ, empire yẹn ti wó? Fúlàní ti gba empire yẹn lọ́wọ́ yín. Fúlàní ti gba gbogbo agbára yẹn lọ́wọ́ yín kó tó di wípé ẹ padà wá, táwọn Ògbómọ̀ṣọ́ àti Ìbàdàn parapọ̀ pé kán ṣáà wá ibì kan fún yín. Ẹ wá lẹ fẹ́ jọba lé wọn lórí. Ilẹ̀ tẹ̀dẹ̀ ń lò lẹ́ni gan, kì í ṣẹ̀yìn lẹ ní, ẹ rent ẹ, rented ni. Kí n tó rìn jìnnà, ìwọ tó bá mọ̀ pé onídìí oògùn stroke, oògùn diabetes, oògùn ulcer, hepatitis B, hepatitis D ni, ṣáà kàn sí mi. Babaláwo tó strong, ó fẹ́ mọ̀ nǹkan tó ṣe, ó fẹ́ mọ̀ nípa ara ẹ̀, kàn sí mi, message mi, màá fún ẹ ní good one. Ẹ wá wo àdúrà ẹ̀sìn tẹ́ ṣe lánàá. Ìgbéraga ní síwájú ìparun, ìgbéraga ní síwájú ìparun. Ẹ pariwo, ẹ jẹ ní onírìṣà lọ, olórí ẹrú lọ nírìṣà, abọ́rẹ̀ lẹ́nu ìrìṣà. Tí ò bá sí Ọ̀nìrìṣà, tí ò bá sífẹ̀, kò sí Ọ̀yọ́. Láìsí Ifẹ̀ kò sí Ọ̀yọ́, láìsí Odùduwà kò sí Ọ̀rànmíyàn. Ẹ wá padà ṣẹ̀sín, ẹ ṣí ẹ̀sìn yẹn ló ní 100%. Ẹ̀sìn yẹn, aṣọ ẹ̀sìn wá wọ̀ yín lára. Ọwọ́adé, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀sìn lọ̀ yín. Bẹ́ẹ̀ tí ẹ̀rù ọjọ́ orí bàbá yẹn, ẹ̀rù ọjọ́ orí, gbogbo nǹkan tí bàbá yẹn ti gbé ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní Ọ̀yọ́. Ẹ mọ̀ pé bàbá yẹn, mo gbọ́ pé ó jẹ́ gómìnà rí o, wọ́n ló jẹ́ senate rí, kó tún wá jẹ ọba. Kábíyèsí Ògbómọ̀ṣọ́ gan, ó dìde fún bàbá yẹn, ó kí bàbá yẹn with respect. Ìgbéraga náà ni, ojú dúdú, inú dúdú.
Ṣèbí tójú bá tiẹ̀ dúdú, ó yẹ kí inú funfun. Ẹ ọwọ́ adé, ṣèbí tójú bá dúdú, ó yẹ kínú funfun. À ń pè wọ́n lọ́mọ ẹṣin, wọ́n hùwà ọmọ ẹran. À pè wọ́n lọ́mọ ẹran, wọ́n hùwà ọmọ garawa. Wọ́n hùwà ọmọ garawa, àwọn èèyàn yẹpẹrẹ. Wọ́n hùwà ọmọ garawa, ẹ́ àwọn èèyàn yẹpẹrẹ. Kò tọ́ sí irú wa láti ṣùgà fáwọn èèyàn yẹpẹrẹ. Ẹ wá sọ̀rọ̀ ayín dẹ̀yìn yẹpẹrẹ láwùjọ. Ìgbéraga, ìgbéra ẹni ṣánlẹ̀, ìgbéra ẹni fojú tì, ojú gbà mí tì fún yín lánàá yẹn. Ah, ẹ̀sìn kan ò jù yẹn lọ. Ẹ̀yin tẹ́ ẹ jọ wá ní the same state, ẹ̀yin tẹ́ ẹ jọ wà ní the same state, ṣùgbọ́n ẹ lè lọ tẹríba lọ́dọ̀ Emir. Ẹ wá fẹ́ bọ̀wọ́ ẹ̀ lórí ìjòkó. Ẹ rí i pé àwọn ọmọ yín, àwọn Ṣàngódìran tẹ́ kó ti ra gan, ẹ̀sìn náà padà bá kúrò mẹ́. Àwọn Ṣàngódìran yín, àwọn Ṣàngódìran tẹ́ ẹ̀yin abọ́ rẹ̀ Ṣàngó lásán, àwọn Ṣàngódìran tẹ́ kó jọ, ẹ wá sọra yín dà nǹkan pàtàkì. Àwọn tó pàtó fún yín padà fi yín ṣẹ̀sín ni o. Àwọn tó ní ká ṣe báyìí, ẹ̀sìn yẹn lágbára, ẹ̀sìn yẹn ó critical. Ẹ ṣẹ̀sín, ẹ ṣe ẹ̀sìn, ẹ̀sìn kan ò jù yẹn lọ. Bàámi Olúbàdàn, ẹ káre, ọmọ ọkọ nìyí. Ah, ọmọ ọkọ, ọmọ ọkọ tó ń bá sọ pé èèyàn ọmọ ọkọ, in fact, ọmọ ọkọ ò pé méjì, ọmọ ọkọ gidi gangan gan lẹ́yìn. Mo really appreciate, mo inú mi wà so, mo wà so happy. Kẹjẹ ká máa fi ojú àwọn onídọ̀tí, àwọn ẹlẹ́sìn, ká máa fojú wọn wọ̀n síta, àwọn wèrè gbogbo.
Hello to those of you Ọmọ Àtìbà Agodoyo claiming that the image of Alaafin bowed for Emir Ilorin posted by Mama Ominira is an AI. Here is the video. You see, we Ọmọ Oòduà Ajíire, we do not need to fabricate any lies to be relevant or furnished any fabricated images in order to place Oonirisha ahead of Aláàfin Ọlọ́yọ̀ tìlú Ọ̀yọ́. We do not need to do all that because historically, Oonirisha is the olórí ọba, is the Ọ̀ọ̀nilẹ̀. We don't need to do all that. Tẹ́ bá dẹ̀ rántí náà, ẹ̀yin ló ní AI. So nǹkan tẹ́ bá ń ṣe, don't think that others are doing the same. Mo wá fẹ́ kẹ́ tún wá dúró, kẹ́ tún wá gbọ́ nǹkan tí ọmọ ọkọ tí wọ́n sọ. Wọ́n ní ọ̀rọ̀ aṣiwèrè ló máa ń yàtọ̀. Ọ̀rọ̀ ẹni tí ò kí ń ṣọmọlúàbí ló máa ń yàtọ̀ sí tọmọlúàbí. Bẹ́ẹ̀ sì ni ọ̀rọ̀ ẹni tí ò fẹ́ lọ síwájú ìlú ẹ̀ ló máa ń yàtọ̀ sí ti àwọn tí wọ́n fẹ́ ìlọsíwájú ìlú wọn. Ó yẹ wò.
Tẹ́nìkan bá wá bá ẹ wípé ta ni àgbà ọba nínú Aláàfin àti Ọọ̀ni, má dára rẹ láàmú. Gbogbo archaeology evidence pátápátá tí Yorùbá ní, Ilé Ifẹ̀ ní gbogbo wọn tọ́ka sí o. Kódà nínú odù Ifá, nínú spirituality wa, Ilé Ifẹ̀ ni o. Gbà wo ni Ọ̀yọ́ dé náà? Tí mo bá fẹ́ joyè báyìí, mi ò lè lọ jẹ oyè lọ́dọ̀ Aláàfin o. According to treaty tí wọ́n sign, àwọn ìlú tó wà l'under Aláàfin, àwọn ìlú tá a fi bẹ́ẹ̀ gborúkọ wọn mọ́ ni. Ọọ̀ni nìkan ló ní agbára láti fìyàn jẹ oyè from the source. Gbogbo àwọn ọba ńlẹ̀ Yorùbá, igbákejì òrìṣà ni gbogbo wọn, ṣùgbọ́n Ọọ̀ni nìkan ni wọ́n ń pè ní òrìṣà. Ọ̀ọ̀nìrìṣà, òòṣà lòun gangan fúnra rẹ̀. Ọ̀yọ́ wá délé ni wọ́n bẹ̀rẹ̀ sí ń wí kátikàti. Ìwọ tó o bá jọmọ Yorùbá àtàtà, gbogbo archaeology evidence tó wà online, lọ́wọ́ gbogbo ẹ̀, Ilé Ifẹ̀ ní gbogbo wọn tọ́ka sí o. Ẹni tó bá sì jẹ́ olórí ní Ilé Ifẹ̀, òun ni olórí ọba gbogbo àwa elédè kan náà yìí. Bá tiẹ̀ wá ń sọ̀rọ̀ Ọ̀yọ́ Empire, kò ń ṣọ̀yọ́ eléyìí o. Àwọn Ògbómọ̀ṣọ́ ló fún wọn nílẹ̀ ibi tán wà yẹn o. Ní èèyàn mi, tó bá jọmọ elédè kan náà bíi tèmi báyìí, olórí ọba nílẹ̀ Yorùbá, Ọọ̀ni ni, Ọ̀ọ̀nìrìṣà ni o. Anybody lè máa sọ nǹkan tó bá fẹ́ sọ online. Ẹnì kan mẹ́rìí wá, kó tiẹ̀ fún wa ní archaeology evidence ẹyọ kan péré tó direct ọmọ Yorùbá sí Ọ̀yọ́. Wọn ò ní. Treaty tó ń sign, àwọn ìlú mélòó ni? Ṣékìtì wà ń bẹ̀ ni? Ṣóńdó wà ń bẹ̀ ni? Ṣékòó wà ń bẹ̀ ni? Ṣọ́ṣun wà ń bẹ̀ ni? Bẹ́ẹ̀ ṣe mórúkọ Ṣàngó tẹ́ ẹ fẹ́ sọ di tiyín, orúkọ Yorùbá náà ẹ tún fẹ́ gbé lórí pẹ̀yìn lẹ́ni.
Àwọn òwe tá a dẹ̀ ń rí ní online, King of Ọ̀yọ́, Ọlọ́yọ̀ọ́ ló wà ń bẹ̀, ṣùgbọ́n ẹ change Ọlọ́yọ̀ọ́, ẹ sọ di Aláàfin torí kẹ́ ẹ lè tákù Ọọ̀ni. Ọọ̀ni ní number one o. Ọmọ Èkìtì lèmi. Ìtàn tá a gbọ́ lẹ́nu bàbá ńlá bàbá ńlá wa ni wípé a wá láti Ilé Ifẹ̀. Ọ̀yọ́ bíi bó o. Gbogbo ìtàn táwa ń gbọ́, a wá láti Ilé Ifẹ̀ ni. Tó o bá dé ọ̀dọ̀ àwọn tó wà ní outside the country, kò sẹ́ni tó máa sọ pé òun wá látọ̀yọ́. Ilé Ifẹ̀ ni gbogbo wọn ń tọ́ka sí. So wá ìtẹ̀yìn Ọ̀yọ́ máa wá délé ní lójijì tẹ́wàá bẹ̀rẹ̀ sí ń dalẹ̀ Yorùbá rú? Ilẹ̀ Yorùbá tó ti ń tò tẹ́lẹ̀, ẹ̀yin ọmọ àlè yìí, ẹ fẹ́ dàrú ni. Tàbádẹ̀ ni a máa bépè fún yín báyìí, wọ́n á là ń ṣépè jù. So ìwọ tó bá ń gbọ́ mi, tó bá ń sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá, Ọọ̀ni ní number one, kò lẹ́lẹ́gbẹ́. Òrìṣà ní bàbá. Empire Ọ̀yọ́ àti bẹ̀rẹ̀ àtòpin kò lójú 143 years lọ. Ṣé wàá fẹ́ máa compare àwọn tó ti wà a thousands before ni? Kò sí bọ́mọdé ṣe lè láṣọ tó lè lákìsà bí àgbà o. Ọọ̀ni ní number one ọba. Thank you.
Greatest Nigerian students. Ibo lẹ wà? Articulate Nigerian students. Greatest gbogbo. Greatest. Recognize you. Thank you for joining us. Gentlemen of the Fourth Estate of Realm, we appreciate you. And of course, as we proceed in the recognition.
Wọ́n wọlé nígbà tí òun sọ̀rọ̀, ọ̀rọ̀ tí wọ́n láàrin wa ń bí bí òkú kan ní onítọ̀hún di méjì lọ́dọ̀ ìyá àwọn.
You dey find real Yoruba gist, culture, truth and vibes? Na here e dey. Arole Baba 1010 Media, no dull am, subscribe sharp sharp.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn, láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.